Rẹpẹtẹ 100 December, ibẹ̀ gógó láyé wà lẹ́lẹ́gùsì pẹ̀lú àwọn ọmọ tó rẹwà. Kí là ń ṣálà ṣìṣà, kí là ń gbẹnu sí ẹlẹ́sìn lẹ́fọ̀ lórí Prada Gucci, kí là tẹ́wọ́ gbọ̀nà pussy. Kò sí gbọ́dọ̀ máa lo láìlọ́ọ̀sì, bó ṣe wọ́n mú yìí mọ́ lápùsì. Ọmọ yẹn mu school sheets, ó fa ṣíṣà, ọmọ yẹn ti jó ṣìṣà, èmi àga tí ó ṣà. Mo fa mọ́ra, mo wọ mọ́ra, mo kún fún kárakára, ọmọ yìí dùn bí ẹja ṣáwá. Ìdí yẹn rọ̀gbọ̀dọ̀, mo ní kò dùdí yẹn gbogbogbò. Agẹ́tílélẹ̀ kò ṣe slim case. Tí bá tiẹ̀ máa help àwọn àtẹnu yẹn, ó máa bá mi gbé briefcase. DJ Don, send it. Wáṣẹ, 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 wáṣẹ. Àwọn ọmọ ológo mò ń wò yẹn: Abiola Bre Oṣàpàpà, Kasifa Oṣàpàpà, Kàṣálì Oṣàpàpà, Òfófó Oṣàpàpà, Aidimoga Oṣàpàpà, Cashbit Oṣàpàpà, Kayum Oṣàpàpà, Abiola Ṣes Oṣàpàpà, Ashifas Oṣàpàpà, Olúwa ní òfìṣe Oṣàpàpà, Kúnlé Wet Oṣàpàpà, Ṣé Sìgárà Oṣàpàpà, Túndé Wáyà Oṣàpàpà, Bísí Oṣàpàpà, Alájà Sẹ́tọ̀ Oṣàpàpà, Alájì Ẹ̀yẹ Oṣàpàpà, Alájì Pasuma Oṣàpàpà, Ọlámipọ̀sì Oṣàpàpà. Mo ní kó ṣe normal, àwọn eléyìí bọ́lá. Wáṣẹ, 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 wáṣẹ. Ọmọ tó sábì, àfilẹ̀ fún DJ tó sábì, DJ Don tó sábì, DJ JP Money tó sábì, DJ Emi tó sábì, DJ Toto Step tó sábì, DJ Sam tó sábì, DJ T Fresh tó sábì, DJ Malaysia tó sábì, DJ Gisi tó sábì, DJ Mali tó sábì, DJ Koi tó sábì, DJ Basem tó sábì, DJ Tibet tó sábì, DJ Rolex tó sábì, DJ J-Pack tó sábì, DJ Shipes tó sábì, DJ Shamadi tó sábì, DJ Skate tó sábì, DJ Ice tó sábì, DJ Alex P tó sábì, DJ Osas tó sábì, DJ Stone tó sábì, DJ Yomi tó sábì, DJ Hush tó sábì, DJ Tida tó sábì, DJ Napoli tó sábì. Wáṣẹ, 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 wáṣẹ. Ọmọ yẹn mu school sheets, ó fa ṣíṣà, èmi àga tí ó ṣà. Mo fa mọ́ra, mo wọ mọ́ra, mo kún fún kárakára, ọmọ yìí dùn bí ẹja ṣáwá. Ìdí yẹn rọ̀gbọ̀dọ̀, mo ní kò dùdí yẹn gbogbogbò. Shout out to my baddest producer tó sábì, Civic Funny Beats. Ẹ̀yin ọmọ olójú wáṣẹ́wáṣẹ́ yìí dà, ilẹ̀ tí mọ̀, DJ Don, ẹjọ́ máa lọ lé. Basira Basira, ó máa jẹ́ kíkọ́. Oh!